Kò takora wọn. Torí pé ntí máa ń ṣẹlẹ̀ ni pé tọ́mọ ẹ̀gbọ́n bá fẹ́ máa àbúrò, ntí ó máa ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá jẹ́ AS, obìnrin tó fẹ́ náà lè jẹ́ AS, kọ́mọ padà máa jẹ́ SS. Ntí ó máa ń sábà ṣẹlẹ̀ nu kẹtórí AA AA láàrin wọn yóò kéré sí AS AS AS. So ìjọba ló wá ń sìn náà, wọ́n gbàtọ́ pé àwọn ló ń tọ́jú àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Ó ti ọrùn tí wọ́n ń wọ àjà, àjà fẹ́ já. So ni wọ́n fi wá sòfin yẹn. Torí rẹ̀ àwọn kan nírú àdúgbò báyìí ní Saudi, wọ́n fa olùmọ̀kan kalẹ̀ pé gbogbo ẹni tó bá fẹ́ fẹ́ra wọn, bàbá ìyàwó, ọkọ ìyàwó àtẹlẹ́rìí méjì, wọ́n lọ sọ́dọ̀ rẹ̀. Òní ó fún wọn wèé gbàtẹ́ yìí bá lọ sí fún òun lòun ọgbà yóò ló ń gbà, ẹlẹ́rìí méjì ó jẹ́rìí sí, wọ́n kọ̀wé rẹ̀. Ní ìsìn wọn gbọ́dọ̀ kọ̀wé yìí kẹ́ tó gbàwé wá láti hospital wípé wọ́n wo ẹ̀jẹ̀ ọkọ àti tìyàwó tí wọ́n bá ń bímọ kò ní máa di SS, níjọba ó tó gbà wọlé. Wọ́n ní kí ni ìdájọ́ ká máa ṣe sọláàt lẹ́yìn ẹni tí ń tẹ yẹ̀pẹ̀? Tó bá dá yín lójú dọ́dọ̀ Ọlọ́run kó ń tẹ yanrìn, kì í sì ṣe pé ń ṣèṣirò fáwọn ọmọ tó lọ iléèwé tí wọ́n mọ̀ ṣírò, bí kò jẹ́ pé àwọn ò ní bọ́ọ̀dù nílé wọn, wọn ò ní chalk tí wọ́n lè lò, àbí òye? So bí ayé john fẹ́gbẹ́ wá ìwá kí n kọ́ yín jàre, 3 + 3, àbí orí nǹkan mẹ́rin, ení èjì ẹ̀ta, ení èjì ẹ̀ta, ẹ̀ka. Tọ́ba ìpele yìí ń fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, kò burú o. Àmọ́ ń kọ́ nǹkan sí yanrìn, ó lóun fẹ́ fi mọ́ńtọ́ pamọ́, à kèfèrí lélẹ́yìn o. Lábẹ́ òfin Ọlọ́run kò láǹtẹ̀ kó bọyọ̀ nù, kèfèrí ni. Kò sì tọ́ lábẹ́ òfin Ọlọ́run ká ṣe sọ̀láàtù lẹ́yìn káfíìr. Eléyìí jẹ́ òfin Ọlọ́run. Torí ẹ̀ lè máàmù tí ń ṣe bẹ́ẹ̀, túbà lọ sọ́dọ̀ Ọlọ́run kó gba Islam padà. Má kó bá àwọn èèyàn, wọ́n ti kọ́kọ́ kó bá ara rẹ̀ ná, o ti já kọ́tà, má bàtà àwọn èèyàn jẹ́. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ o. Torí ẹ̀ kò sólùmọ̀ Islam kàtọ́ mọ tawhid tí ò ní kó ṣe sọ̀láàtù lẹ́yìn irú rẹ̀. Kò sí olùmọ̀ Islam kàtọ́ mọ tawhid tí ò ní kó ṣe sọ̀láàtù lẹ́yìn irú rẹ̀. Torí gbogbo ẹnikẹ́ni tó bá lò mọ̀ ntọ́ pamọ́, ọ̀nà yóò wò ó lè gbà fi sọ pé mọ̀ ntọ́ pamọ́ yẹn, fahuwa káfíìr, kèfèrí ni. Tíyanrìn lẹ wá béèrè, ẹ béèrè ẹni tí ń lo tẹ̀síbà, ẹ béèrè ẹni tí ọjọ́ kpumi ló ń lò, ẹ béèrè táwòràwọ̀, alukurani ló ń lò. Àbẹ́ẹ̀ mà bẹ́ẹ̀ náà tí wọ́n fi kọ́kọ́rọ́ síbi kan tí wọ́n pè kó yí, kó yí lọ sọ́tún, kó yí lọ sósì, gbogbo wọn kò fà lábẹ́ òfin Ọlọ́run, kèfèrí ni wọn. Gbogbo ẹ̀tàn jẹ́ ni. Bọ́ ọba lo dictionary náà yóò yí, irọ́ lásán ni. Wọ́n kàn tán, wọ́n fi ń sọ lójú ni pé kurani nù, wọ́n tún ní lo dictionary olóyìí, kódà bó gbé Bíbélì sí onóyìí, irọ́ lásán. Ǹjẹ́ bó ṣe jẹ́? Wọ́n ní èèyàn gbàgbéra, ó ṣe ìforíkalẹ̀ alákọ̀ọ́kọ́ pẹ̀lú ìmáàmù. Ìmáàmù tí wàá dìde máa lọ́wọ́, wọ́n tún ti ṣe ìforíkalẹ̀ kejì, òun dákú bẹ́ẹ̀ o. Bí ọba àṣepọ̀ dákú, ìmáàmù fi ṣe ìforíkalẹ̀ kejì, ìmáàmù tún dìde dúró, ọwọ́ àṣẹṣẹ máa bi tẹ́ ń lọ. Wọ́n ní bóun ni ó ṣe tún sọ láti rẹ̀ ṣe, rákà ń bàjẹ́. Nígbà tí lè máàmù bá sálámà, yóò san rákà ń padà, ẹ̀san ìfọ́núfọ́ra nù. Lẹ́yìn náà ẹni ẹnìkan pé nǹkan sọnù, wọn ni lọ mú bàtà rẹ̀ wá, wọn pé ìpè ara rẹ̀ wá, ìpè rẹ̀ wọn fi yẹ kínní, gbogbo eléyìí ṣiṣẹ́ àwọn kèfèrí ni. Àkọ́kọ́, kò sẹ́ni tó mọ̀ ń tọ́pa máa fi ta ni Allahu Rabbul Alamin. Irú àwọn ẹni tí ń bá wọn ṣe yẹn ń wò, ó yẹ káwọn náà ti yẹ tara wọn wò tipẹ́. Sah wala la? Ẹ tó máa ní sah wala la, ẹni sah sah wala la, sah. So irú àwọn ẹni tí wọ́n bá wọn yẹ̀ wò, ó yẹ káwọn náà ti yẹ tara wọn wò tipẹ́. Torí pé ńgbà tí wọ́n wá ṣiṣẹ́ yẹn ń wò lọ́dọ̀ rẹ̀, eléyìí náà wá ṣe lọ́dọ̀ rẹ̀, eléyìí náà wá ṣe lọ́dọ̀ rẹ̀, kí ló fẹ́ gbà? Ebe owó ni àbí bẹ́ẹ̀ kọ́ ni? Òun ò ṣe yẹ̀ wò ń bolówó tó ń wà lẹ́pẹ́ owó kéékèèké, owó kéékèèké yìí wọ́n máa mú wa fún níbo lè tọ́pọ̀ tó ń wà kó ti rí tipẹ́, kó nà fi bízì, kó máa retí owó kúẹ́kúẹ́ yìí. Tó túmọ̀ sí pé wàláhì irọ́ wọn ń wò. Ẹni tí ilé rẹ̀ ń jò tí ń bẹ́ lómi kan lé, ó dájú kórìí rẹ̀ ti dàrú. So nítorí di eléyìí báyìí, ẹni tó ṣe pé tí ó bá sílé tó bá dé, yóò máa bi ìyàwó pé ta ló wò ń wálé. Tíyàwó ó bá sọ lẹ́rọ̀, yóò da sí rọ́ọ̀fù.
Gàba ni ẹ lọ bí ntẹ́ máa bá wọn yẹ̀ wò kọ́sẹ̀ tó wáyé wálé yóò kó ẹsẹ̀ bò lẹ́nu ni. Ẹsẹ̀ máa fi ń ṣe yẹ̀yẹ́ ni. Àkè ẹ̀yin fún àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ ni. Tẹ́lẹ̀ ìjẹ́ bó ṣe jẹ́ àwọn ará wọn bá wí bí ẹ̀yin tẹ̀ ń lọ ọ̀dọ̀ wọn. Àwọn pè jẹ́jẹ́jẹ́jẹ́ làwọn jókòó kalẹ̀, ẹ̀yin lẹ wá, ẹ̀yin lẹ wá. Torí délé ẹ̀yin lọ ọ̀dọ̀ wọn o. Ẹnikẹ́ni tó bá lọ sọ́dọ̀ wọn, anabi sallallahu alaihi wasallam ó ní tó bá bi wọ́n léèrè, wọ́n dáhùn wọn dáhùn, ó pàdánù sọ̀láàtì 40 ọjọ́. Tẹ́lẹ̀ wá dáhùn tó gba wọn gbọ́, ó ṣe kèfèrí sí ntọ́lọ́ sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ ẹ̀sìn wa, ẹ mẹ́jọ máa gbé lọ bí tẹ́sìn wo ti bàjẹ́. Àwọn tó ṣe kí tẹ́ ẹ bá lọ́dọ̀ wọn, irú òfò bá ní ó ṣe yín, àwọn wá ń kọ́ kèfèrí làwọn. Torí de eléyìí, ẹ jẹ́ adẹ́kun alọ́ ilé oyin yẹn wò, ẹ jókòtò ọba wọn káwọn náà lè bá túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, káwọn náà lè bá kú mùsùlùmí, kí gbogbo ó lè bá àjọ sóríire. Ọlọ́run ọba kó ṣe wa lọ́mọ alìjẹ́nà, Ọlọ́run ọba kó tún tiwa ṣe. Ètò ti dá nọ́ọ̀rọ̀ kálukú, Ọlọ́run kó má bàjẹ́. Ètò kù díẹ̀ káàtó, Ọlọ́run kó bá wa tún ṣe. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.